My people, wonders they say it shall never end. Make una come gather, make una hear wetin this woman get to tell us. So many confessions, so many revelations. How Wunmi go talk say somebody come inside her house, come treat her husband Mohbad, come inject am, treat am for that matter, say e comot. She no dey aware, she dey inside kitchen dey cook wetin, my people. Na this matter na im I still say make I come ask wetin shey the kitchen dey outside the house, abi the kitchen dey like from here to Jamaica, wey something dey worry your husband, you come dey inside kitchen say you dey cook food. Which truth dey inside this matter, my people? So many revelation on daily basis. She come outside yesterday, come cry out say the people wey kpai her husband, they won't kpai her too. Make them make sure say they no touch Liam. Liam na the only thing wey she get. So you fit cry out like this, Wunmi. So you fit come out like this, Wunmi, but you no come out. Cynthia Wunmi Adebanjo, till you agree to go do DNA, come agree to come out, come talk wetin happen to Mohbad. Until then, no peace for you and no peace for anybody wey in hand dey inside this Mohbad matter. Justice for Mohbad, justice for Imole. This justice, we don't get am, we don't get am finish by the special grace of God. Make una gather, make we hear this one as e dey hot.
Argument. And because he was saying, calm down, don't you know, and everything. What was all this? He then sent him to go and call Adura. What's this name of this boy? Adura. That it was Mohbad that told him that Wunmi was in their middle. It was Mohbad that told him, because he was trying to, like, why are you so angry like this? You just think you people can go and say it at home. And they were planning to go on because they had plans to go and spend, to go and do birthday at home for, what's his name? Ayuba. And those ones were already waiting at Lekki with the hope of, in one of the people they know, you understand, with the hope of when they land in Lekki, he would then call them over to Mohbad's house, like, okay, let's party, you understand, as Mohbad has promised them this whole thing. So he then said that on getting to, he went to, Mohbad is the one that sent him to go and call Adura, because he was trying to calm Mohbad down. To go and call Adura, he was trying to calm Mohbad down. My guy, amiga, you they share no jam now. Call this slang, he was still using it. You understand? You can go and buy this thing. I don't understand. Oh, I go on, temple here high. So, and Mohbad wasn't happy the way he was talking, so he said he should go and call, what's his name? Adura. Adura was not in the car with them. Adura was in the car behind them. He then went to go and call Adura. On going to call Adura, Adura snubbed, what's his name? The Prime Boy. Like, whoa, you know, Adura was rude to Òun. That's what he said. He said, Adura, oh, rude, don't call, stop. Why are you calling me? Or not, like, you know, you people leave me or something like that. As in, what's my business? You want as in, your brother said, come. We was there. You are just acting, you understand? Bullshitting him. That maybe Adura too was high, you know? So he went back and was telling Mohbad that I don't like how Adura does so. But as he was explaining to Mohbad, Adura suddenly turned up. But Mohbad being still not wanting to even out, because he wasn't taking side with Mohbad for being high and acting irrational.
Maybe expected that he will now talk to Adura, Adura can handle things. But because he was already reporting Adura to Mohbad, Mohbad then said, Adura should go. Malo, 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 go, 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 go. He then continued his fight with his anger with the wife. Then was when he started hearing no. That I will withhold it. He is always, is the life of every party. So, he said they got to the, that was all they discussed. He doesn't know how and what happened. Maybe message, maybe whatever on Sunday on their way to Ikorodu, Mohbad and the wife, they were having arguments.
Ẹ máa gbọ́ o.
He doesn't know too much, but he was hearing Canada, Canada, something like that. He was hearing Canada, Canada, and he will hear Mohbad upset. They were arguing in the car, but they were arguing codedly. But he was hearing Canada, he was hearing visa, he was hearing, and they were arguing, and that the SUV that they were in, the taxi driver will not say he's not aware of the argument, because the argument was glaring, but they were trying to keep it under control in the car on their way going until they got to the party. That in fact, to be sincere, he knows that Mohbad was not happy that on Saturday because the argument, and he doesn't know where the, but from the house, so they have started this argument.
Shola, I cannot check. I'm using the phone. Type it.
That was the reason he believes that Wunmi followed them with Liam. And that in the car, Spending was in the car with them, and was with them in the car. In fact, Spending was the one that carried Liam on his laps, and he was sitting at the back. I said, Spending in the car? Really? I'm in shock. We didn't hear Spending in all this story. So you know reason why I had to speak to Spending.
Okay.
He was surprised that this same argument started again after the show. And this time around, the tempo was higher. And he can see that this time his friend was high. And I said, when you say high, what do you mean by the, what kind of high? I said, he knows his friend. Now, if I know Mohbad, when he's angry, he's crazy. My guy, he was saying my guy, he's crazy. He was high. And he was really very angry.
Which, if I'm okay, I'll be playing some this morning. Yeah? Ká lè fetí ara wa gbọ́. Now, this is my bone of contention. I saw a lot of, you know, I heard a lot of things Yeye Kudi said on her wall. She said, which she said, Prime Boy said, and the nurse said, Abikoyeyin, and Spendy said. Am I communicating? I'm not going to join you all to say Elegushi ló ní ọmọ ọwọ́ Black Widow Wunmi Ashana. Am I communicating?
Ṣé mo nǹkan tí mo fi ní sọ until the DNA is done. We award onírọ́, we give it to Wunmi. Wunmi ní ọmọ tó yẹ pé tó bá ń jó lọ́wọ́, tẹ bá ka mọ́bẹ̀, á sọ pé àwọn ò dóra àwọn o, àwọn ohun ẹni tó ga jù ní níbi tí ọmọ yìí ń parọ́ dé, apààyàn, àṣànà, fòbògbà iyọ̀ flẹ́kí. Àbí nǹkan tí mo sọ yẹn now, nǹkan tí mo ṣe ní báyìí sọ pé Elégùṣì nìyẹn. I fear nobody. I'm a fearless lady, but I'm not gonna say it. Nǹkan tí mo wá fẹ́ advice Olórí Sekinat àti ọba mi, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ júbà Elégùṣì, because this is a defamation of character. Kábíyèsí mi, ẹ jọ̀ọ́, mo tó pàṣẹ fún yín o, advice ni sà. Ìsìn la nídìí Wùnmí kó lọ ṣe DNA, because wọ́n ti ń tàgé ọmọ yẹn mọ́ kábíyèsí. Èmi ò dẹ̀ tí ìfẹ́ bá yín sọ sẹ́. Wùnmí, sórí DNA tó ń sá fún yẹn, Wùnmí, ìsìn ló máa ṣe DNA yẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kan, ṣé spokesperson Elégùṣì ti sọ̀rọ̀? Because mo rántí ìgbà tó sọ pé Sam Larry ni ó mọ̀ wọ́n rí, wọ́n bọ́ta, wọ́n denounce ẹ̀. Ẹ jọ̀ọ́, èmi ò ń wo gbogbo wọn. Ṣé Elégùṣì ti sọ̀rọ̀? Ṣọ́n ti sọ̀rọ̀ ń pa ẹ̀, àbí spokesperson wọ́n ti sọ̀rọ̀? Because bí ṣe jí làárọ̀ àná, mo rí tó ń gbé fọ́tò sẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn. Àbẹ́ ẹ̀gẹ́tì ni wọ́n ń gbé fọ́tò Elégùṣì sẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn. Ṣé ẹ mọ̀ ìbànújẹ́ tẹ̀ ń fún ìyàwó ẹ̀ ṣá, Olórí Sekinat? Olórí Sekinat, this video is for you, ma. Please, Ọba Elégùṣì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Olórí Sekinat and Adizat, yes, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. No, it might not even come out. This is the time Ọba Elegushi need to call Wunmi for a DNA, because bí ṣe ń rí fọ́tò yẹn pọ̀ lánàá, ó ń irritate mi gan pé ibo, báwo la ṣe bára wa ń bíbà, báwo la ṣe bára wa ń bíbà? Because gbogbo ojú tèmi ń wò lójú ọmọ lẹ́yìn yẹn, ojú Sam Larry lèmi rí ń bẹ̀. Ẹ mọ̀ pé mi dẹ̀ tẹnu mọ́, and àwọn nǹkan tó sọ̀rọ̀ àwọn Sam Larry ni mo ṣe sọ pé Sam Larry mo rí ń bẹ̀, because ṣe rántí ìgbà tó lọ sí court tí Wùnmí sọ̀rọ̀, Wùnmí ń ròpù ọ̀rọ̀ mọ́ Naira Marley. Lọ́yà yẹn wá bí Sam Larry, ó wá bí pé wáyé tó jẹ́ Naira Marley ló ń sọ, ṣé kí ló pàwọ́ àti ṣé ìkọ̀kọ́ pàwọ́ àti Sam Larry pọ̀? Kò dáhùn. Ṣé òun dó Sam Larry ni? Kò dáhùn. Àtẹ́yìn ò bá dáhùn bẹ́ẹ̀ yẹn, ó mean consent. Tẹ́ bá dẹ̀ lọ wo gbogbo chat tí Sam Larry ti ń debunk pé òun kọ́ lòun ní ọwọ́ ọmọwọ́ Wùnmí, ó máa ń rẹ́rìn ni. Sam Larry kò serious rí, àbí kò yẹ yín? Kò serious rí. Tó bá ń wo, tó bá ń debunk, Sam Larry máa ń rẹ́rìn ni. Ẹ̀rín yẹn gangan ó mean a lot. Wọ́n sọ pé wọ́n ló lọ́mọ, ó bọ́ síta kó gbé gbogbo àwọn tó ń sọ ṣépè, ó máa rẹ́rìn ni, ó máa smile ní pé ẹ̀yin wèrè. Àbí kò tí mo sọ yẹn now? Ọba Elégùṣì, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ júbà yín. A kì í kí ọba ní sàkálẹ̀, a kì í kọ́ba nírọ̀rọ̀. Ọba Elégùṣì, ẹ jọ̀ọ́ bàbá mi, ṣé mo pé every time you man come for Bella Shmurda? At a time I never came for him, but for one reason I started coming out for him, because something kept telling me Bella Shmurda was not a good friend. Bella Shmurda, bọ́ síta kó wá sọ fún mi ní bíbá ilé ni. Bella Shmurda, nǹkan tí mò ń sọ yìí, I want you to bring a court case, court letter. Bella Shmurda, wàá ní ò béèrè tó bẹ́ẹ̀. Ẹlẹ́nu pẹlẹbẹ bí ọ̀bẹ ìrẹ́lẹ́, ojú ẹ̀ dàbí ojú òwìwí, ó dàbí òòlù. Ẹ wo bó ṣe rí, ẹ wo structure ojú ẹ̀ yẹn, ó dàbí òòlù. Evil friend, betrayer. Bella Shmurda, ẹ sọ pé Naira Marley ló ń fún, ẹ sọ pé Naira Marley ló ń fún Mohbad ní drug. Bella Shmurda, I'm putting it to you today.
Mohbad lè ti máa mu drug ẹ̀mí tó ti mú. But Bella Shmurda, bọ́ síta kó wá sọ fún mi pé ó fún Mohbad ní drug rí. Bella Shmurda, ó fún Mohbad ní drug tó jẹ́ pé Wùnmí report ẹ fún Naira Marley. Bella Shmurda, come out here, fún mi ní court letter. Tó bá fún mi, ò ní jèrè. Am I communicating? People are wicked. Bella Shmurda, bọ́ síta kó sọ pé òdòhùn mi rí. Káyọ̀lá làwa bá tiẹ̀ jẹ́ kó pọn mi sí ẹ níkùn within 7 days. Ṣé gbogbo yín rántí pé ìgbà tí Mohbad kú, Bella yìí ló kọ́kọ́ sáré ju fọ́tò yẹn síta? Ṣe rántí tán lọ fún èyí tó ti kàgbákò sí? Mo sọ fún yín, don't come near me. Tó bá wá, tó bá súnmọ́ mi, tó jẹ́ pé lórí òótọ́ mo wà, from àgbákò kan to àgbákò kan ni. This love our market. Ṣe ti gbà bẹ́ẹ̀ ti gbọ́? Ó di dùndún láti jẹta ni. Wọ́n ti gbé kan náà, àwọn wèrè tó ń bá gbowó, tó ń bá blackmail àwọn èèyàn, tó ń bá bayé àwọn èèyàn jẹ́, tó ń bá gba bitcoin. Wọ́n ti gbé bọ̀bọ̀ yẹn, ó wà l'Ábùjá báyìí. Ó rẹ̀ ẹ rí pé kò sọ̀rọ̀ ẹ rí pé àwa wí tó sọ pé Naira Marley, tá ló sọ pé Naira Marley? Gbogbo àwọn tó ti ṣẹ̀ ni. Tí bọ̀bọ̀ yẹn bá bọ́ ń bẹ̀, ṣé ò lucky? Gistlover, tí bọ̀bọ̀ yẹn bá bọ́ ń bẹ̀, bọ̀bọ̀ tó ń mú lọ, Bọ́lájí àbí kí ló ń jẹ́, pa tó ti mú yẹn. Mo ti sọ fún yín, wòlíì Gálà kọ́ dẹ̀ sọ o, ẹ̀ka wòlíì yẹn kún. Ó sọ, máa lọ wo fídíò yẹn, máa post ẹ̀ fún yín. Ó ní ní December.